A kú ojúmọ́ ẹ̀yin tèmi. Lórí ọ̀rọ̀ Ìyá Cassette la fẹ́ sọ̀rọ̀ lé lórí. Òṣùpá, gbóhùn sókè.
Màmá mi ló sọ̀tọ̀ kan, ìtàn yẹn ò pọ̀.
Mo fẹ́ ká fi kọ́gbọ́n. Ìyá Cassette.
Màmá mi ló sọ̀tọ̀ kan, ìtàn yẹn ò pọ̀.
Mo fẹ́ ká fi kọ́gbọ́n. Ṣé ń gbọ́ o?
Ajá bàbá màmá mi.
Tẹ̀sán ní ká máa rò,
lórúkọ ajá ń jẹ́.
Ìyá Cassette, ṣé ń gbọ́?
Ajá bàbá màmá mi.
Tẹ̀sán ní ká máa rò,
lórúkọ ajá ń jẹ́. Màmá mi wá bẹ̀rẹ̀ pé.
Bàbá, kí lẹ rò débi orúkọ ajá yín? Ìyá Cassette, ẹ máa gbọ́.
Màmá mi wá bẹ̀rẹ̀ pé.
Bàbá, kí lẹ rò débi orúkọ ajá yín? Ó lóun kóhun tẹ bá ti fẹ́ sọ, tẹ̀sán ní ká máa rò, tó rọ́jọ́ kan á ké. Ẹ̀sán máa ké, Ìyá Cassette, ẹ̀sán á ké.
Tẹ̀sán ní ká máa rò.
Tó rọ́jọ́ kan á ké.
Bó fẹ́ gbàràdà.
Ẹ̀yin náà bímọ obìnrin, Ìyá Cassette.
Ká máa rò.
Tó rọ́jọ́ kan á ké.
Bó fẹ́ larí sí kì í.
Ọmọ ọlọ́mọ ní tẹ̀sán ní ká máa rò, tó rọ́jọ́ kan á ké. Ẹbí mo obìnrin.
Bó fẹ́ bà tèèyàn jẹ́.
Kódà fún wọn ní tẹ̀sán ní ká máa rò,
tó rọ́jọ́ kan á ké.
Ó ṣé ọmọ mi, wàá rí kẹ́. Ìyá Cassette, mo rí fídíò tẹ́ ṣe lẹ́yìn kẹ́ bẹ̀rù Ọlọ́run, bẹ́ẹ̀ tí ẹ bẹ̀rù èèyàn o. Àìbẹ̀rù èèyàn tẹ́ ní kí lèèyàn lè ṣe. Ẹ bẹ̀rù Ọlọ́run ọba ọ̀gá ògo. Takula, Ìyá Cassette, takula, torí ẹ̀rọ dodo nílẹ̀ ẹlẹ́yìn onílé sọ. Wọ́n ní ẹ̀dájọ́ ẹ ló ń gbẹ́ bíi fàlàrè àmọ̀kùn ṣe kẹrántí pé ayé lẹ̀san. Ẹ bẹ̀rù Ọlọ́run ọba ọ̀gá ògo. Takula, kí ló lè tó yìí? Ṣékúdí sẹ́yìn tẹ́lẹ̀ ni? Ìyá Cassette, kò yẹ kẹ́ bá wọn gbẹ́nu sọ̀rọ̀ yìí, ó yẹ kẹ́ bá wọn settle ẹ̀ behind the closed door ni. Bàgbàlagbà ṣe máa ń ṣe nìyẹn. Ẹ̀yin tèmi, lórí ọ̀rọ̀ Emir Ọ̀kanlọ́mọ àti Alhaja Kudirat, mo pe àwọn méjèèjì. Ṣe rí àríró eléyìí rí àfi ń dẹ́rù bara wa ni. Kò sí nǹkan tí ò ṣẹlẹ̀ rí. Ẹ̀bẹ̀ ní máa bẹ Alhaja Kudirat kan má bínú. Ọlọ́run ní ẹ má tú igi pé kẹtó igi ni, àmọ́ ó wá lójú igi tẹ́lẹ̀ tó. Àwọn igi kan wà tí ò ṣètò. Obìnrin tí ọkọ ẹ̀ bá káàlè mọ́ lórí, irú igi yẹn ò ṣètò lẹ́yìn kó ní kálukú fáìn gbé ara ẹ̀, torí pé Ọlọ́run ò nífẹ̀ẹ́ sóníṣìnà. Àmọ́ Alhaja Kudirat kì í ṣe oníṣìnà obìnrin. Tó bá pe obìnrin rere, obìnrin rere ni. Ó dẹ̀ tún jẹ́ èèyàn kan tí mo nífẹ̀ẹ́ sí dáadáa. Àmọ́ lórí issue yìí, Emir Ọ̀kanlọ́mọ, ẹ mọ bẹ ṣe máa wá ìyàwó yín kàn, kẹbẹ́ ní gbangba, kẹbẹ́ ní kọ̀kọ̀, torí ọjọ́ ọ̀la ó léwu. Ọkùnrin tó bá rẹ́ obìnrin jẹ á jìyà, obìnrin náà tó bá rẹ́ ọkùnrin jẹ á jìyà. Mi ò gbà á ládùúrà kíyà jẹ yín lọ́jọ́ ọ̀la ni mo ṣe ní kẹbẹ̀ ìyàwó yín. Kò dẹ̀ sí big deal nínú kí ọkùnrin bẹ ìyàwó ẹ̀, nínú kọ́kọ́ bí aya, kò sí big deal nínú ẹ̀. Olórí burúkú ọkùnrin ló máa lóun ò lè bẹ̀yàwó òun. Alájà Kudirat àti ìyàwó Emir Ọ̀kanlọ́mọ, mo fi títóbi Ọlọ́wọ́n ọba bẹ̀ yín, mo fi ìjẹ́ kan Ọlọ́wọ́n ọba mo fi bẹ̀ yín, mo fi Mẹ́kà àti Mẹ̀dínà mo fi bẹ̀ yín, mo wá fi ẹlẹ́dàá àwọn òbí tó bí yín sáyé mo fi bẹ̀ yín. Gbogbo nǹkan tí Ọ̀kanlọ́mọ bá ṣe fún yín, ẹ jọ̀ọ́, ẹ foríjì. Kò síbi tí wọn kì í kádìyà alẹ́ o. Kò dẹ̀ sí marriage tó perfect. Kí Ọlọ́run wá wọlá wákàtí ọ̀wọ̀ yìí, gbogbo nǹkan tó ń bà yín nú jẹ́, kí Ọlọ́run ọba kó sọ́ di ẹ̀rín fún yín. Àmín. Gbogbo ẹ̀yin tẹ́ ń dá sọ̀rọ̀ ọkọ àtìyàwó pé kó má tò, tẹ́ni kó má ṣẹ́tù, ìbínú Ọlọ́run lẹ́ ń kọlẹ̀kùn ẹ̀ o, á dẹ̀ sí lé yín lórí. Egbògi tí ẹ̀ ń wò yìí ló ń pè ní intense detox. Ó yẹ ká máa detox every 2 2 months, ká máa clean system ara. Téèyàn bá detox, oxidation máa ṣẹlẹ̀, so many sickness, àìsàn oríṣiríṣi ló máa máa ṣèyàn láàgọ́ ara. Tẹ́ bá ra intense detox tẹ́ lò ó, kò ní fàyè gba àìsàn káìsàn láàgọ́ ara yín. Egbògi yìí, ó máa clean system ara yín, ẹ máa look younger than your age. Làfúnkì Africana ló produce ẹ̀. Ẹ pè Làfúnkì Africana sórí +1 281886246 8, WhatsApp number.